Ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí lé, mo kí n pọ̀. Ṣe é mọ̀ pé tí nǹkan bá wà tí ó bá jẹ́ nǹkan tí ó yàyàn lẹ́nu, àlèyàn máa ṣe, àbí tí ọ̀rọ̀ nǹkan mi tó tún jọ̀ lójú náà, at the same time náà, àná lèèyàn máa ṣe. Níjọ́ tí mo ti ń ṣiṣẹ́ mi káàkiri, tí mo from one location to another location, one place to another place, mo pẹ́ ní Abẹ́òkúta ní èní. Then mo rí táwọn pé mo dẹ̀ ní ọ̀kan ṣe lẹ́kọ̀ọ́ ní ọ̀làlà, mo ní láti gbéra pé kè jẹ́ kí n máa lọ. But to my surprise, all the way from Abẹ́òkúta títí tí ní orí Kọ́bápẹ́ Road tí mo fi dé interchange Ṣàgámù yìí bí báyìí, iná tí mo wò kọ̀ọ̀kan ní bẹ̀rẹ̀rẹ̀.
Bẹ́sẹ̀ wọ́n yẹn, first security láyé yìí, iná ni. Tí mọ́lẹ̀ bá wà, ẹni tó fẹ́ ṣàbúrú fún ara ẹ̀ gbogbogbò máa kọ́kọ́ rò pé méjì.
Eléyìí jẹ́ nǹkan tó yẹ pé ó yà mí lẹ́nu. Mo wá pé ah, so in Ogun State wa ń bí báyìí, àwọn kan dẹ̀ máa sọ pé governor kan ò ṣe gbá, governor kan ò ṣàwo. Eléyìí tó ṣe yìí kọ́, gbogbo ọ̀nà kò sí kọ̀tọ̀, kò sẹ́ni tí kò sí gé, kò sí kòtò lójú ọ̀nà rárá tọ̀. Ah, governor, èmi gbé kudos fún yín o, mo gbé kudos fún yín tó pọ̀ jù pàápàá. Ẹlẹ́dàá ọlọ́jọ́ ní gbọ́ gbogbo àwọn governors tí wọ́n ti wá ní kákún wọn náà ṣe one or two things tí wọ́n bọ̀tẹ́ ẹyọ kan tí mo rí ó jọ mi lójú. Àmọ́ ojú ogun ẹ̀ lọ, governor wa, ẹ má gbàgbé ìlérí tẹ́ ṣe fún wa o. Bẹ́ẹ̀ ṣe ṣe ọ̀nà kọ́ bá pẹ́ yìí, bó ṣe dá yìí, bẹ́ẹ̀ náà ọ̀nà Ìjẹ̀bú Òde sí Ẹ̀pẹ́ bákan náà mo rí gbà tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ náà ní kẹrin rántí wa ní Ìlàró lọ́hùn, from Ìlàró to Owódé Road, Owódé to Adó lọ sí Badagry, gbogbo ẹ̀ náà ẹ̀ bá wa ṣe lágbára Olódùmarè. Ọlọ́run adé fún ẹ ṣe. Wọ́n ní pẹ́pẹ́ sípẹ́ kínní kan, ọmọ tó mọ̀wé, wọ́n ní kì í pẹ́ ní kì í repeat class. Ìkò sí nǹkan tó jọ sà, ẹ máa repeat ẹ̀kan yìí sà, ẹ repeat class yìí lágbára Ọlọ́run, bí tipátipá ti túláàsì túláàsì ẹ repeat, nítorí pé àwọn new people míì tí wọ́n ń bọ̀, táwọn náà fẹ́ abáyé ṣùgbọ́n tó ń bọ̀, tó wáyé pé àti mẹ́tò máa wọlé, àdẹ̀mẹ́ tí ó máa jákulẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ̀yin máa repeat class ẹ̀yẹ ẹ̀wọ̀n ayé á dìbò fún yín pẹ̀lú nǹkan tó rí, á dẹ̀ wọlé ní agbára Ọlọ́run ọba alájùlọ. Ọlọ́run àfún iṣẹ́ tó ẹ máa repeat ni o lágbára Ọlọ́run. Ẹ commissioner wa, commissioner for works, mo kí ẹ̀yin náà torí pé ọ̀rọ̀ tí component bá da or tí cabinet bá da, if the component is not good, bí ìgbà tí pé yẹn ṣe yín gbé ẹ̀yìn ìgbàdo sí ẹ̀yìn gbá ni. Mo gbé kudos fún ẹ̀yin náà ní agbára Olódùmarè. Ẹ ṣe àṣeyege. Gbogbo nǹkan mi tó bá tún yẹ kẹ́ tún touch náà, ẹ bá eléyìí tí kò ń bẹ̀ nìyẹn, eléyìí tí kò ń bẹ̀ nìyẹn. Àwọn ilé tẹ̀ ń kọ́ náà lórí títí tá a ṣe polówó ẹ̀ńjọ́sí náà, gbogbo àwọn yẹn náà lọ bẹ́ẹ̀ náà. Ẹ wá àmàkàn náà bí àwọn pẹ́ta rẹ̀ la máa ń jálè sísà. Àwọn ìtàn kọ́ sílẹ̀ àròdọ̀, ẹ̀jẹ̀ kó bá tún ẹ̀jẹ̀ bó ṣe pọ̀ ní sáìdì Ìbàdàn kẹjọ kó a máa rà á kí gbé àlọ́ lọ́wọ́ àwọn owó yẹn bá tiẹ̀ tí ní bó ṣe ká dájọ́. Ọlọ́wà fún àṣẹ. Thank you very much. Ọmọ ogun ẹ̀yẹ máa sọ àṣẹ ya ẹ gọ́nà ẹ wò.